A yìn ọ́ lógo fún oore ọ̀fẹ́ ńlá tí ìwọ Jésù fún wa. Gbé ọ̀gá fún àǹfààní yìí, Jésù mà ṣeun o. Olúwa mà ṣeun o. Ẹni máa Ísírẹ́lì ó mà ṣeun o. Alágbára gíga ó mà ṣe. Ó ṣe ní gbogbo ọ̀nà. Ó ṣe o, ó ṣe o Jésù. Ó ṣe o Jésù, ó ṣe. Ọlọ́run, a dúpẹ́, ó ṣe lórí àwọn ọmọ wa. A dúpẹ́ lórí ayé àwa gangan. A dúpẹ́ pé ó kà wá yẹ. Jésù ó mà ṣeun o. Olùgbàlà ó mà ṣeun. Jésù ṣe o. Jésù ṣe o. Jésù ṣe o. Olúwa gbọpẹ́ wa. Olúwa gbà yín wa. Ọlọ́run àtọ̀ wa. Olúwa fagbára rẹ̀ hàn. Ẹ̀mí mímọ́ oníṣẹ́, ó yá gba iṣẹ́ ṣe. Jésù, iṣẹ́ rẹ̀ rèé, ó yá gba iṣẹ́ rẹ̀ ṣe. Àwọn èèyàn rẹ̀ rèé, lórúkọ Jésù, ó yá bá wọn pàdé. Ọlọ́run fọ̀hún agbára sínú ayé ẹnì kankan. Lórúkọ Jésù, ayé wa lórúkọ Jésù gbóhùn wọ Ọlọ́run. Olúwa bá wa sọ̀rọ̀. Jésù, Olúwa bá wa sọ̀rọ̀. Àdúrà àjò gbà. Jésù Kristi Olúwa wa. Àmín. Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Jésù. Ẹ ká fi ẹ̀mí ìmoore hàn níwájú rẹ̀ lónìí. Ẹ ká sọ fún Jésù pé o mà ṣeun o. Lórí ayé mi o mà ṣe o. Lórí ọ̀nà mi o mà ṣe o. Lórí ilé mi o mà ṣe. Jésù ṣe o. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tí ò fi wá sílẹ̀ fún ìmọ̀ ọ̀tá. Ọba tí ò jẹ́ kí èròǹgbà òkùnkùn kó ṣẹ lórí ayé wa. Ọba tí ò jẹ́ pé ìbànújẹ́ kó wọlé tọ̀ wá wá. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Olúwa ó ṣeun. Ó ní ká wá sí ẹnu ọ̀nà rẹ̀ ohun tí wọ́n pẹ́. Ẹ ká gbéga lónìí. Ẹ gbéga, ẹ gbéga, ẹ jẹ́ ká gbéga. Ẹ jẹ́ ká yìn fún iṣẹ́ ìyanu rẹ̀. Ah, Jésù ṣé o. Ó ṣé o. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀, dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ọlọ́run ìyanu ó mọ̀ ṣe. Ọba tó pọ̀ nípa àtagbára ó mọ̀ ṣe. Ọba tó pọ̀ nípa àtagbára ó mọ̀ ṣe. Lórí ayé mi ó ṣé o. Lórí àwọn ọmọ mi ó mọ̀ ṣe o. Lórí ilé mi ó ṣé Jésù. Mo dúpẹ́ pé o dúró tì mí. Olóò ní fi mí sílẹ̀. Mo dúpẹ́ ó wà pẹ̀lú wa. Jésù ṣé o. Ọlọ́run ìyanu ó mọ̀ ṣe o. Ọlọ́run ìyanu ó mọ̀ ṣe o. Ó gbé ọ̀gá, Olúwa gbọpẹ́. Ọlọ́run á gbé ọ̀gá, Olúwa gbà yín. Jésù ṣé. Jésù ṣé o. Jésù ṣé o. Ènìyàn ìbá máa yìn Olúwa fún oore rẹ̀ lórí àwa ọmọ ẹ̀dá. Ọpẹ́ yìí àtọlá ni mo mú wá bàbá. Ènìyàn ìbá máa yìn Olúwa o fún oore rẹ̀ lórí àwa ọmọ ẹ̀dá. Ọpẹ́ yìí àtọlá ni mo mú wá bàbá. Ènìyàn ìbá máa yìn Olúwa fún oore rẹ̀ o lórí àwa ọmọ ẹ̀dá láyé. Ẹ̀yìn àtọlá ni mo mú wá bàbá. Ẹ bá mi pè é lórúkọ tó ń jẹ́ èmi ni tí ń jẹ́ èmi ni olórúkọ ńlá, èmi ni má ṣe bẹ̀rù. Ẹ bá mi pè é lórúkọ Jésù. Èmi ni tí ń jẹ́ èmi ni olórúkọ ńlá, èmi ni má ṣe bẹ̀rù. Olórúkọ ńlá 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 ńlá, òyìgì igi kábíyọ̀ òsì o.
Ọba tó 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 rí ayé. Èmi ni, èmi ni, èmi ni, má ṣe bẹ̀rù. Ẹ bá mi pè orúkọ bàbá. Èmi ni tí ń jẹ́ èmi ni olórúkọ ńlá. Èmi ni, má ṣe bẹ̀rù. Pè lórúkọ rẹ̀. Èmi ni tí ń jẹ́ èmi ni olórúkọ ńlá o. Èmi ni, má ṣe bẹ̀rù. Olórúkọ ńlá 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 ńlá. Òyìgì igi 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 kábíyèsí bàbá. Ọba tó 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 kárí ayé sẹ́. Èmi ni, ó èmi ni, èmi ni, má ṣe bẹ̀rù tó tó ìbà rẹ bàbá mímọ́ tó tó o ìbà rẹ òyígíyigì Ọlọ́run kìkì agbára bàbá tó tó ìbà rẹ mo dúpẹ́ tó tó alágbára gíga ìbà rẹ bàbá mímọ́ tó tó ìbà rẹ o bàbá òyígíyigì Ọlọ́run kìkì agbára bàbá tó tó o Jésù ìbà rẹ o mo dúpẹ́ tó tó o ìbà rẹ tó tó o ìbà rẹ oyígíyigì Ọlọ́run kìkì agbára bàbá tó tó o Jésù ìbà rẹ mo dúpẹ́ o tó tó o mo dúpẹ́ bàbá mímọ́ ìbà rẹ alágbára gíga tó tó o ìbà rẹ oyígíyigì bàbá mi mímọ́ kìkì agbára bàbá tó tó o ìbà rẹ tó tó o ìbà rẹ tó tó o ìbà rẹ oyígíyigì Ọlọ́run kìkì agbára tó tó o yóò ìbà rẹ mo dúpẹ́ lójó onígbàgà ìbà rẹ lójó ìbà rẹ ó oyígíyigì Ọlọ́run kìkì agbára bàbá tó tó o ìbà rẹ. Ó ṣeun àná, ó ṣeun òní o, ó ṣe ìgbàkúùgbà, ó ṣeun ọjọ́ gbogbo, ó ṣeun àná, ó ṣeun òní o, ó ṣeun gbàkúùgbà, ó ṣeun ọjọ́ gbogbo, ó ṣeun bàbá, ó ṣeun òní o, ó ṣeun gbàkúùgbà sẹ́, ó ṣeun ọjọ́ gbogbo sẹ́, ó ṣeun àná, ó ṣeun òní o, ó ṣeun gbàkúùgbà, ó ṣeun ọjọ́ gbogbo. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Jésù mà ṣe o. Ọlọ́run tó pọ̀ nípa àtàgbára mà ṣeun. Jésù ṣe o. Kí ni fi san orí Jésù? Kí ni fi san orí rẹ bàbá? O kí ni ó fi san orí rẹ? Jésù mà ṣeun o. Ọkàn mi dìde láyọ̀. Bẹ̀rẹ̀ sí yìn Olùgbàlà. Bẹ̀rẹ̀ sí yìn. Bẹ̀rẹ̀ sí yìn. Jésù ṣe o. Alágbára gíga ọmọ ṣe o. Ọba tó wà pẹ̀lú mi. Ọba tó fi wá sílẹ̀. Ọlọ́run ìyanu ọmọ ṣe o. Jésù ṣe o. Jésù ṣe o. Jésù ṣe o. Mo gbé ọ̀gá, mo gbé ọ̀gá, mo gbé ọ̀gá. Mo gbéga, mo gbéga, mo gbéga. Ọba tí ń jagun fún mi.
Mo gbéga, mo gbéga, mo gbéga. Ọba onílé ayọ̀, mo gbéga. Ọba ẹlẹ́rù níyìn, mo gbéga. Mo gbéga, mo gbé ọ̀gá, mo gbé ọ̀gá. Mo gbé ọ̀gá, mo gbé ọ̀gá, mo gbé ọ̀gá. Jésù, ọba onílé ayọ̀, mo gbéga. Ah, ọba ẹlẹ́rù níyìn, mo gbéga. Jésù ṣé o, Jésù ṣé o, Jésù ṣé o. Mo dúpẹ́, mo dúpẹ́ Jésù. Ọlọ́run ìyanu mà ṣe o. Jésù ṣé o. Ọlọ́run ìyanu mà ṣe o. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ó sọ fún Jésù yìí, Ọlọ́run jọ̀ọ́ dárí àìṣedéédé mi jì mí. Olúwa jọ̀ọ́ dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Ẹ̀ṣẹ̀ ìran mi, ẹ̀ṣẹ̀ mi. Ẹ̀ṣẹ̀ tí olùfisùn ń lò lórí ayé mi. Ẹ̀ṣẹ̀ mi lónìí. Gbogbo ẹ̀ṣẹ̀ mi, ibi tí mi ti tẹríba fún ọ̀rọ̀ rẹ, ibi tí mi ti pọ́n ìwọ Ọlọ́run lé, ibi tí mi ti tẹ̀lé ọ̀rọ̀ rẹ, Jésù jọ̀ọ́ dáríjì. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ wú ẹ̀ṣẹ̀ mi lónìí. Ọlọ́run jọ̀ọ́ gbà mí. Lórúkọ Jésù, fi àánú gbà mí, pẹ̀ṣẹ̀ mi rẹ́. Ohun tí ayé ń lò láti fi jẹ mí níyà, ní orúkọ Jésù. Ohun tí ayé ń lò láti fi jà mí lólè, Ọlọ́run jọ̀ọ́, ẹ̀ṣẹ̀ ìran mi lónìí, ẹ̀ṣẹ̀ mi, ẹ̀ṣẹ̀ bàbá, ibi tí ẹ̀ṣẹ̀ ti ń béèrè fún ìdájọ́, Ọlọ́run jọ̀ọ́ dáríjì mi. Ó ní èmi Ọlọ́run tí ń bẹ ẹ̀ṣẹ̀ wò lára ìran kédàkì kẹta. Ó sọ fún Jésù, wo tí ẹ̀ṣẹ̀ fún tó ń béèrè fún ẹ̀ṣẹ̀ ìran mi tí ń béèrè fún ìdájọ́, ẹ̀ṣẹ̀ mi tí ń béèrè fún ìdájọ́, Jésù dáríjì mi. Ọlọ́run jọ̀ọ́ fi ẹ̀jẹ̀ rẹ̀ gbà mí. Lórúkọ Jésù, fi ẹ̀jẹ̀ rẹ̀ gbà mí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Sọ́ọ̀lù ṣẹ̀, ó ṣẹ̀, ṣùgbọ́n nígbà tí Ọlọ́run tí ẹ̀ṣẹ̀ yẹn béèrè fún ìdájọ́, àwọn ọmọ rẹ̀ ní o. Ohun tó sì yà mí lẹ́nu ni pé nígbà tí Dáfídì tó fa àwọn ọmọ yẹn sílẹ̀, tó fà wọ́n sílẹ̀ fún àwọn yẹn, ìgbà tó ń pa wọ́n, Ọlọ́run sì dákẹ́, kó Ọlọ́run sì mú ìbínú yẹn kúrò. Bàbá ló ṣẹ̀ o. Àgbà tó ń forí àwọn ọmọ kọ́, ìbínú yẹn sì dákẹ́ jẹ́. Ó gbàdúrà, Ọlọ́run, gbogbo ẹ̀ṣẹ̀ mi lónìí, gbogbo ẹ̀ṣẹ̀ ìran mi tí ń béèrè fún ìdájọ́, gbogbo ẹ̀ṣẹ̀ mi èyí tí èṣù fi ń lò tó fi ń fìyà jẹ mí, Ọlọ́run rántí ẹ̀jẹ̀ rẹ tó ta sílẹ̀ lórí igi àgbélébùú. Ó ṣàṣì pé nítorí ìdí èyí ọmọ Ọlọ́run ṣe kú láti pa gbogbo iṣẹ́ èṣù ní iṣẹ́ èṣù lẹ̀ṣẹ̀. Ọlọ́run jọ̀ọ́ fi àánú gbà mí lórúkọ Jésù. Olúwa fi àánú gbà mí. Ó ní ẹ̀ṣẹ̀ mi ni ò ní rántí mọ́. Ah, bàbá, lórúkọ Jésù, Olúwa fi ẹ̀jẹ̀ gbogbo ìwé ẹ̀ṣẹ̀ àyàkátà lìbòtòlè àbáwò. Ọlọ́run jọ̀ọ́ mùdàlàbí débọ̀ tó bùràgàdàdà àǹdàlàbà tó ti yá. Jésù fi ẹ̀jẹ̀ rẹ̀ parẹ́ lónìí. Ọlọ́run jọ̀ọ́ fi àánú gbà mí ní orúkọ Jésù. Ẹ̀ṣẹ̀ má jọ̀ọ́ jẹ mí yà mọ́ ní orúkọ Jésù. Ẹ̀ṣẹ̀ má jọ̀ọ́ mú mi dání mọ́. Ọlọ́run gbà mí o lórúkọ, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí bàbá. Olúwa dáríjì, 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 Olúwa dáríjì. Gbàdúrà kí Ọlọ́run kó dáríjì ọ́. Gbàdúrà kí Ọlọ́run kó dáríjì ọ́, kó dárí gbogbo àṣírí jì ọ́. Olúwa fi àánú gbà mí, Olúwa fi àánú gbà mí, Olúwa fi àánú gbà mí, Olúwa fi àánú gbà mí ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Olúwa fi àánú rẹ fún mi lónìí. Àánú Jésù wọnú ayé mi wá. Látàbí ẹ̀dàbẹ̀ àtúmbà ṣìgàbàyà. Jésù fi àánú rẹ gbà mí. Ọlọ́run fi àánú rẹ gbà mí. Jẹ́ n rà àánú gbà, jẹ́ n rí gbà, jẹ́ n rí gbà, jẹ́ n rí gbà, jẹ́ n rí gbà. Olúwa ṣàánú fún mi. Gbàdúrà kọ́lọ́run kó ṣàánú fún ọ. Olúwa ṣàánú fún mi lónìí. Jésù ṣàánú fún mi. Lórúkọ Jésù ṣàánú fún mi. Jésù ròtẹ̀ ẹ̀jẹ̀ rẹ lónìí. Ẹ̀jẹ̀.